Good morning.
Ẹ káàárọ̀.
Happy Sunday to you.
A kí yín kú ọjọ́ ìsinmi, àsìkò ọdún tuntun.
We are from the elementary department.
Àwa ni ẹgbẹ́ tó wá láti ẹ̀ka ìjọ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà. Orúkọ mi ni Ọlánrewájú Fánilọ́lá. Orí ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí ni Ọlọ́run dá ayé.
But before we go into our
Ṣùgbọ́n kí a tó lọ sínú ẹ̀kọ́ wa, a ní àwọn orin kan tí a ní láti kọ.
Let's open
Ẹ jẹ́ ká ṣí ìwé orin wa sí ìwé orin 43.
43. We sing this song after the tune.
Orí 43. A máa kọrin lẹ́yìn tí olùdókòwò bá ti fún wa lórin náà. Orin náà ní àwọn àmì kan, a máa fi àwọn àmì yìí sí.
Let's be happy. Chase
Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ.
Put trust us in Jesus.
Gbẹ́kẹ̀rẹ́ lé Jésù, máa sìn lójoojọ́.
He will make us joyful, cheer us on our
Òun yóò fún wa láyọ̀ lọ́nà wa gbogbo.
Be happy, chase the gloom away.
Ẹ jẹ́ ká yọ̀ lé bànújẹ́ lọ.
We sing also
A tún máa kọrin sí i láti inú ìwé orin 2, 4 àti 8.
248. Savior like a shepherd.
2, 4 àti 8.
The organist will give us the tune, then we sing.
Alùdùrù yóò fún wa ní ohun orin náà, lẹ́yìn náà a sì kọ.
Savior, like a shepherd lead us.
Olùṣọ́àgùntàn tọ́ wa.
Much we need thy tender
Àwa fẹ́ ìtọ́jú rẹ.
care. In thy pleasant pastures feed
Fún wa ní ìbùkún tá à ń fẹ́.
For our use thy foes prepare.
Sì pèsè àyè fún wa.
Blessed Jesus.
Jésù mímọ́, Jésù mímọ́.
Thou hast bought us, thine we
Ó rà wá, tìrẹ ni wá.
Blessed Jesus, blessed
Jésù mímọ́, Jésù mímọ́.
Thou hast brought us, thine we
Ó rà wá, tìrẹ ni wá.
Early let us seek thy favor.
Jẹ́ ká tètè wá ojú rẹ.
Early let us do thy will.
Jẹ́ ká tètè ṣèfẹ́ rẹ.
Blessed Lord and only Savior.
Olúwa àti olùbùkún.
With thy love above us.
Fìfẹ́ rẹ kún ọkàn wa.
Blessed Jesus, blessed Jesus.
Jésù mímọ́, Jésù mímọ́.
Thou hast loved us, love us.
Ó fẹ́ràn wa, fẹ́ wa sí i.
Blessed Jesus, blessed
Jésù mímọ́, Jésù mímọ́.
Thou hast loved us.
Ó fẹ́ràn wa, fẹ́ wa sí i.
Can we rise up?
Ẹ jẹ́ ká dìde dúró fún àdúrà.
Our Father and our God, thank you.
Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́ lógo pé mo wá sílẹ̀ ọkọ̀ ọjọ́ ìsinmi láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ.
We for having brought us to the Open our hearts.
Iye ṣé etí wa, tí olùkọ́ bá ṣe ń kọ́ etí wa, ṣíkọ́ ọkàn wa.
Teacher is teaching our Be the doer of your word.
Jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ, kó sì máa lọ sọ́run níkẹyìn. Ní orúkọ ti Jésù Kristi la gbàdúrà, àmín.
Once again, the topic of our lesson this morning God made the world.
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa lówùúrọ̀ yìí ni Ọlọ́run dá ayé.
Our reading portion in
Ibi kíkẹ́ wa fún Bíbélì ni a máa rí nínú Genesis orí 1 láti ẹsẹ̀ 1 títí ẹsẹ̀ 31.
verse 1 through We are going to read some selected
A máa ka àwọn ibi díẹ̀ nínú ẹ̀ ni, ṣùgbọ́n kí a tó ṣèyẹn, ní ọ̀sẹ̀ tó kọjá, olùkọ́ wa kọ́ wa ní ẹ̀kọ́ sórí wa fún ti ọ̀sẹ̀ yìí.
Memory verse for our lesson today
Orí ẹ̀kọ́ àkọ́sórí wa fún ti òní ni nípasẹ̀ rẹ̀ láti dá ohun gbogbo, ìrètí Jòhánù orí 1 ẹsẹ̀ 3.
All things were made by Now we read through the Bible.
Nísìnyí jẹ́ ká ka Bíbélì wa.
Genesis chapter 1, verse 1 to 3.
Genesis orí 1
In the beginning,
láti ẹsẹ̀ 1 sí ìkẹta. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ẹsẹ̀ 2, ayé sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà lójú omi.
Waters. 3.
Ẹsẹ̀ 3, Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
And God said, Verse 6.
Ẹsẹ̀ 6, Ọlọ́run sì wí pé kí òfurufú kí ó wà ní agbede méjì omi, kí ó sì ya omi kúrò lára omi.
And God said, 9.
Ẹsẹ̀ 9, Ọlọ́run sì wí pé kí omi abẹ́ ọ̀run kí ó wọ́jọ pọ̀ sí ibì kan, kí ìyàngbẹ ilẹ̀ kí ó sì wà, ó sì rí bẹ́ẹ̀.
And God said, 14.
Ẹsẹ̀ 14, Ọlọ́run sì wí pé Kí àwọn ìmọ́lẹ̀ kí ó wà ní òfurufú ọ̀run láti pààlà ọ̀sán àti òun òru, kí wọn kí ó sì wà fún àmì àti fún àkókò àti fún ọjọ́ àti fún ọdún.
And God Let the waters bring
Ẹsẹ̀ 20. Ọlọ́run sì wí pé kí omi kí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè tí ń rákò àti kí ẹyẹ kí ó wà máa fò ní ojú òfurufú ọ̀run.
27 and the last.
Ẹsẹ̀ 27. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ló dá a, àti akọ àti abo ló dá wọn. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé, ká gbé sẹ́gbẹ̀ẹ́ wa.
For our lesson today
Orí àkọsílẹ̀ wa fún tèmi ni nípasẹ̀ rẹ̀ láti dá ohun gbogbo.
all things were made by him.
Ìrètí Jòhánù orí 1 ẹsẹ̀ 3.
Prior to when everything we can see was brought into
Ní àkókò ìgbà tí gbogbo ohun tí a ti dá kí Ọlọ́run tó mú wá sí ìmúṣẹ, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wà láyé.
Of the world. And then the world was without form.
Nígbà náà, gbogbo ayé wà ní jújù.
And then God spoke.
Ọlọ́run sì sọ̀rọ̀.
He spoke a word.
Ó sọ̀rọ̀, ó ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà.
As you can see on your screen, how rough the world was
Bí a ṣe lè rí lójú tọ́nà, bí gbogbo ayé ṣe rí nígbà yẹn, ó rí jújù.
And then when God spoke, the light
Nígbà ṣùgbọ́n wà tí Ọlọ́run sọ̀rọ̀, ìmọ́lẹ̀ wà.
Everywhere was lighting.
Ẹ máa rí bí ìmọ́lẹ̀ ṣe wà.
Called that light day.
Ọlọ́run sì pé ọjọ́ náà ní ìmọ́lẹ̀ náà ní ọjọ́.
Night. That is the work of the first day.
Iṣẹ́ kìíní tí Ọlọ́run dá nìyẹn.
When we have light, we can run around. We can
Ní èní, tá a bá rí ìmọ́lẹ̀, tí ìmọ́lẹ̀ bá wà, a lè ṣeré káàkiri, a lè lọ káàkiri. Alẹ́, àwa sùn, à sinmi. Iṣẹ́ yẹn ò dára bí? Bẹ́ẹ̀ ni, ó dára.
Stop there.
Kò dúró bẹ́ẹ̀ o.
To day two.
Ó tún padà, ló tún lọ sí ọjọ́ kejì.
Commanded for the firmament
Ní ọjọ́ kejì, Ọlọ́run pàṣẹ kí òfurufú kó pààlà sáàrin òfurufú ọ̀run àti ayé.
and heaven. Sky, we can see a rainbow at That's part of what God did to make everything
Ó sì rí bẹ́ẹ̀. Ní nǹkan tí Ọlọ́run tó ṣe nìyẹn tó jẹ́ kí gbogbo ẹ̀ kó dára.
Of day two.
Ìyẹn ni ohun tí Ọlọ́run dá ní ọjọ́ kejì.
God went ahead, he didn't stop.
Ọlọ́run kò dúró níbẹ̀, ó tún tẹ̀síwájú.
What God did on day three.
Ní ọjọ́ kẹta, kí la mọ̀ tọ́lọ́run kó ṣe o?
He created the dry land out of the sea.
Ó dá ìyàngbẹ́lẹ̀ nínú omi.
Created grasses.
Ó sì pèsè àwọn èkó oríṣiríṣi èso, oríṣiríṣi ewéko sórí rẹ̀.
Enjoy fruit like oranges,
Ó dá èso bíi ọsàn, bíi máńgòrò, bí èso òyìnbó oríṣiríṣi ló dá sórí ibẹ̀ tí à ń gbádùn lónìí.
pineapple, so many Then we farm and we can produce food.
Lórí ilẹ̀ yìí ni àwọn oko wa la ti ń gbin oríṣiríṣi tá a sì ń gbádùn rẹ̀.
Went ahead to day four.
Ó tún tẹ̀síwájú sí ọjọ́ kẹrin. Ta ló lè sọ nǹkan tí Ọlọ́run ṣe fún mi lọ́jọ́ kẹrin?
He created three big lights.
Ó dá ìràwọ̀ ńlá mẹ́ta.
Three big lights.
Ó dá ìràwọ̀ ńlá mẹ́ta. Àkọ́kọ́,
Times when we wake up on Saturday, you can see the sun.
nígbà tá a bá jí, a máa rí òòrùn, òòrùn tó dára.
Touch it. It's very beautiful. And then in the afternoon, it becomes very hot.
Ní ọ̀sán, á wá bẹ̀rẹ̀ sí ní máa gbóná.
At night, special light for the night time.
Ní wálé ìdí ọwọ́ àṣálẹ́, Ọlọ́run tún dá iná mìíràn fún àṣálẹ́ tí à ń pè ní ìràwọ̀.
Clear night.
Ní alẹ́,
Looking at the sky, we can see the moon.
tá a bá wò òkè, tá a wo orí òfurufú, tá a wojú òfurufú, a rí ìràwọ̀ yìí.
There's some stars around the moon.
Ọlọ́run sì dá àwọn ìràwọ̀ tó yí ìmọ́lẹ̀ tó yí wọn ká.
Things God Four of
Nǹkan tí Ọlọ́run dá ní ọjọ́ kẹrin.
You know, little children, maybe we wash our clothes.
Ǹjẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọmọdé, ní alẹ́ ńgbà tá a bá fọṣọ wa tí a sá,
Is the heat from this sun that helps them to dry up at times?
Àwọn oòrùn yìí, ooru láti oòrùn ló máa ń jẹ́ kí aṣọ wa kí ó gbẹ.
This sun
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, Ọlọ́run gbé ooru tí à ń rí yìí, òun la fi ń ṣe àwọn ohun tí à ń lò.
Our well-being.
Ọlọ́run ṣe gbogbo ẹ̀ fún lílò títí wa.
On day five of creation, who can tell me what God did?
Ní ọjọ́ karùn-ún, Ta ló lè sọ fún mi tí Ọlọ́run dá o?
God said, and He created being, He spoke into being, and He created sea Flying
Ọlọ́run wí pé, Ó sì dá. Ó sọ̀rọ̀, ó sì wá sí ìmúṣẹ. Ó ní kí àwọn ẹranko nínú omi àtàwọn ẹranko tó ń fò lójú òfurufú kí wọ́n wá sí ìmúṣẹ.
Screen. You can see the dog on the water
A lè rí pẹ́pẹ́yẹ, a lè rí lórí omi,
and also in the sky.
àti bákan náà lójú òfurufú, a lè rí àwọn ẹyẹ.
Tell me the name of one of the birds.
Ta ló máa ń sọ ọ̀kan ní orúkọ àwọn ẹyẹ tí a mọ̀ fún mi?
In our later lesson, we see dove was sent on errand.
Nínú ẹ̀kọ́ wa tí ó ń bọ̀, a máa rí bí Ọlọ́run ṣe rán àdàbà yìí tó rán níṣẹ́ jáde, ìwò ẹyẹ ìwò tó rán níṣẹ́ jáde.
He went ahead to day six.
Ó tún pẹ́ tó tún tẹ̀síwájú sí ọjọ́ kẹfà. Kí ló dá ní ọjọ́ kẹfà yẹ?
You are saying God created man.
Ọlọ́run dá ènìyàn.
Did something.
Kó tó dá ènìyàn, ó ṣe nǹkan.
He created four-legged animals.
Ó dá àwọn ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin.
Do you know some of these animals?
Ǹjẹ́ a mọ̀ bí àwọn ẹranko yìí?
Pet animals. Like
Ó dá àwọn ẹranko ńlá láì bíi bí ológbò Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
the cat and So many other ones. Then we have some other ones that are called the wild
A tún ní àwọn míì tó yẹ pé àwọn ẹranko tó burú
scares us even when we see them maybe in the zoo.
ló yẹ pé nígbà tá a bá rí wọn, ẹ̀rù máa bà wá.
The hyena, the tiger, the elephant, the giraffe,
A ní a ní kìnìún, a rí ẹranko ńláńlá ni, a ní jìráàfù tọ́rùn ẹ̀ gùn.
Long neck. All these things God created on
Gbogbo àwọn yìí lọ́lọ́run dá ní ọjọ́ kẹfà.
After this, God did not speak to form man.
Lẹ́yìn èyí, Ọlọ́run kò sọ̀rọ̀ láti dá ènìyàn.
God the Father, God
Ó pe Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ó ní, "Ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara tiwa."
Let us make man." And then he gathered some dust.
Ó sì kó àwọn erùpẹ̀ jọ láti fi dá ènìyàn. Lẹ́yìn tí ó dá ènìyàn tán, ènìyàn kan wà níbẹ̀ láì ní ẹ̀mí nínú.
Man was just there like Took up man.
Ó wá gbé ènìyàn dìde.
Breathed
Ó sì mí ẹ̀mí ìyè sínú ènìyàn. Ènìyàn sì di alààyè ọkàn.
Left hand of our picture on the down part.
Tí a bá wo ọwọ́ òsì ní àwòrán wa ní ojútọ́nà ní ọwọ́ ìsàlẹ̀, a rí ọkùnrin tí Ọlọ́run kọ́kọ́ dá, Ádámù.
And then God made man to be ruler over
Ọlọ́run sì dá ènìyàn yìí láti jẹ́ olórí ní gbogbo ohun tó ti dá. Ẹ̀yin ọmọdé,
All these lessons, plant them in your heart.
ẹ̀rọ ẹ̀kọ́ wọ̀nyí, jẹ́ ká gbìn sọ́kàn wa.
That God did not create the world, but by what you have learned in the Bible today,
Nípa tá a ti kọ́ lónìí, a rí pé Ọlọ́run dá ayé.
After he has done all this, to do something for him.
Lẹ́yìn tó ti ṣe gbogbo wọ̀nyí, ó fẹ́ kéènìyàn kó ṣe nǹkan fóun. Kí ló fẹ́ kéènìyàn kó ṣe fóun? Ó fẹ́ kéènìyàn kó fẹ́ràn òun, kó sìn òun, kó sì gbọ́ràn sí òun lẹ́nu.
Help us to do this in
Kọ́lọ́run kó ràn láti ṣe lórúkọ Jésù.
We have some key learning points in our
A ní àwọn kókó ẹ̀kọ́ tí a kọ́ nínú ẹ̀kọ́ wa lónìí. Àkọ́kọ́ nínú ẹ̀ ni kọ́lọ́run tó dá ènìyàn,
Before God created man, created everything man we need.
ó dá gbogbo ohun téèyàn máa nílò fún un.
Meaning he did not want man to suffer.
Kò fẹ́ pé kò fẹ́ kéènìyàn kó jìyà.
God has done it. He has provided it.
Gbogbo ohun tá a nílò lónìí, Ọlọ́run ti pèsè ẹ̀.
Own providence. And then he wants you and I to give him a place in our
Àti bákan náà, ó fẹ́ ó fẹ́ kí ìwọ àti èmi ká fi àyè sílẹ̀ fún òun nínú ọkàn wa
done for all he has done for us today.
fún gbogbo ohun tó ti ṣe fún wa yìí.
God a place in our hearts. Are we going to remove our
A ní láti fi àyè fún ní ọkàn wa.
We are going to acknowledge and say, God, we are
Báwo la ṣe lè fi àyè fún ní ọkàn wa? Ní láti gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ká jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ apá ní ṣe bẹ́ẹ̀ mọ́.
do them again. Your heart today.
Pé gbogbo ohun wọ̀nyí, tá a bá ti ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa dáhùn àdúrà wa láti ọ̀run, á sì gbọ́ ọkàn wa là, á sì fún wa ní agbára láti sìn ín àti láti gbọ́ràn sí lẹ́nu.
Prayer right from heaven. To love Bless each and every one of us.
Kọ́lọ́run kó bùkún fún gbogbo wa.
That's our lesson.
Bí ẹ̀kọ́ wa ti rí nìyẹn.
We have a song that matches our lesson, and the title of that song is Bright and Beautiful.
A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ. Orí orin náà ni "Ohun gbogbo ni ó dára."
Give us the tune.
A máa kọ orin náà lẹ́yìn tí olùdúró bá fún wa ní ohun orin náà.
All things bright and beautiful.
Ohun gbogbo ló dára
All creatures great and small.
nígbà dídá ayé.
All things wise and wonderful.
Ohun gbogbo ló lẹ́wà.
The Lord God made them all.
Ọlọ́run ló dá wọn.
Each little flower that opens, each little bird that sings.
Ìtànná tí ó lẹ́wà àti ẹyẹ tí ń kọrin.
He made their glowing color,
Òun ló dá gbogbo àwọ̀ wọn
their tiny
àti ìyẹ́ tí wọ́n fi ń fò.
All things wise and beautiful.
Ohun gbogbo ló dára
All creatures great and small.
nígbà dídá ayé.
All things wise and wonderful.
Ohun gbogbo ló lẹ́wà.
The Lord God made
Ọlọ́run ló dá wọn.
all. Our lesson for next week is
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ẹ̀kọ́ kejì. Orí ẹ̀kọ́ náà ni "Ejò nínú ọgbà dáradára ni."
Snake in the Our reading portion for
Bíbélì kíkà fún ẹ̀kọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Genesis orí 2 àti ẹsẹ̀ orí 3.
Genesis And the memory verse is Beloved,
Àkọ́sórí ni "Olùfẹ́, má ṣe àfarawé ohun tí ń ṣe ibi."
Third John.
Jòhánù 3 ẹsẹ̀ 11.
Thanks for watching.
A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́, darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ń bọ̀ ní aago 8:30.
Bless you.
Ọlọ́run kó bùkún fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Our Father and our God, we thank for teaching us your lesson this Taught us how you created the world.
Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ tó kọ́ wa lẹ́kọ̀ọ́ wa lówùúrọ̀ yìí. Ó ti kọ́ wa bí a ti dá ayé.
Lord Jesus, this morning,
Olúwa, ní òwúrọ̀ yìí, wá fi ọkàn tuntun sínú ọkàn wa.
Help us to love you,
Ràn wá lọ́wọ́ láti fẹ́ràn rẹ, láti gbọ́ràn sí àti láti sìn ọ́. Ní ìkẹyìn ayé wa, a fẹ́ rí ọ níjọba ọ̀run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.